Ṣé nǹkan mi bẹ́ẹ̀ ni tó jẹ́ pé gbogbo ìgbà àfiwọ́ àfiwọ́ àfiwọ́?
Dákun, kí wọ́n tún pé mo ṣe o.
Wọ́n ní o ṣe mẹ́wàá.
Wọ́n tún ti mẹ́jọ mi wá bọ̀, wọ́n tún ti wá parí ohun tí ń ṣe mọ́ mi. Kí wọ́n pé mo ṣe, ṣé kàn fẹ́ gbìn lọ mi kí n gbà lọ́wọ́ wọn ni? Èmi ò lè gbẹ̀gbin lọ́wọ́ ẹnìkankan o nígbà tí wọ́n rìn dìn.
Mo fẹ́ jẹ́ onísùúrù o, mo fẹ́ jẹ́ onísùúrù gidi gan-an. Dákun, sí gbogbo ajá tó bá ń gbó yóò máa yẹ kó mọ́ ni.
Kí n mọ́ sọ̀kò fàjà. Dákun, ṣé kájọ́ oge ń jẹ ni? Ọmọọba sọ lábẹ́rẹ́ ajá ńlẹ̀ ni. Ajákájá tí ò bá ti mọlé olówó rẹ̀, tí ò dolówó rẹ̀ mọ̀, tó bá gbọ́ mi ń sọ̀kò fún un.
Aya mi ò má jẹ́ ń tàn. Bàbá débi wọn á ní wọn ní, bàbá dọ̀hùn wọn á ní wo ni.
Sáàkì bàbá. Sáàkì.
Ò ráyè rẹ̀.
Kí láyé mi, kí ló ṣe mí?
Ara ò fura, ò sí ọba kan.
Bíi tìbò.
Ó ṣàkíyèsí pé nígbà tó débì báyìí, ó kí mi, ó wá pẹ́ kọjá, ó wojú rẹ̀, ó wù ẹbí ẹni pé òun rẹ́kùn, ó pẹ́ kọjá, kò kí ẹ.
Ẹ wá gbà mí ni. Dákun, sí ó kí mi ni? Ṣé mo wá ń dìlé ọ̀la ni? Ṣé mo bọ́ bàtàn ni? Ṣé mo tàn mọ́jòyè? Èèyàn pé sáàkì, ṣé wọ́n ń kíyàn lé wa bẹ́ẹ̀ ni? Ìwọ náà ni ó kì í. Alábòsí gbogbo wọn. Wọ́n ti mọ̀ pé kíkúkí làwọn ó kì mí, ìkíkúkí lèmi náà ó sì kí wọn. Ẹ ń bá gbé rádaràdà déwájú mi, ń ṣe rádaràdà bẹ́ẹ̀ mo wí.
Àtọ̀kẹ́, Àtọ̀kẹ́, ò má tanra rẹ. Ṣé o mọ̀ pé ẹni ìyẹ ni ẹ̀yẹ ni? Ó yẹ kó máa bọ́lá àti iyì fún ọ ni, ó sì sí ní ogún.
Èmi ò bá wọn jà, wọn náà lábòsí. So fẹ́ gbọ́, ìní gba rádaràdà lọ́wọ́ ẹnì kankan, ìní gbàwọ̀ àbòsí lọ́wọ́ ẹnì kankan. Bí mo dá ààfin yín, tí àwọn ẹ̀ṣọ́ kábíyèsí bá san dandan, ìfò ní kálukú wọn sáàyè rẹ̀. Bẹ́ẹ̀ ni irú èèyàn tèmi jẹ́ nu. Èmi èsì ìfìwà pamọ́.
Showing now on Okiki Premium TV.